Sọmọdù dúdíẹ̀ yóò wá. Bó ti wù káyé wá yóò làkókò ẹkún rẹ̀. Gbàdúrà wá ẹ̀, gbàdúrà ọba olóore. Ṣàánú fún wa Ọlọ́run jùlọ. Gẹ́gẹ́ bí àwa ti ké ọ́. Má ṣe jẹ́ ká dá ọ̀rọ̀ rẹ̀ wò. Ká túbọ̀ sọ ayé wa. Gbèsè ọpẹ́ mi pọ̀, mi ò lè san tán. Àmọ́ síbẹ̀síbẹ̀, n ó ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ẹ má ṣe o, bàbá. Àní gbèsè ọpẹ́ mi pọ̀, mi ò lè san tán. Àmọ́ ó síbẹ̀síbẹ̀, ẹ kọjú sí mi, ṣe mí lóore. Bàbá aláàánú mi, ẹ má ṣe o, bàbá. Daily as I live, often as I breathe, let my whole life be expressions of your grace. Daily as I live, often as I breathe, let my whole life be expressions of your grace. Oh yes, we cry, Abba Father. We cry, Abba Father. Yeah. Hallowed be, hallowed be your name. Hallowed be Hallowed be your name.
Your name. Hallowed be.
Oh yes, we cry, Abba Father. Hey. Abba Father. Hey. Hallowed be Hallowed be your name.
Your name. Hallowed be your name.
Hallowed be your name. Báwo lẹ ṣe tó Olúwa, Ọlọ́run gbogbo ayé, bẹ́ẹ̀ ti tóbi tó, gbogbo ayé kò lè gbà yín, bẹ́ẹ̀ ni ọ̀run kò lè gbà yín Olúwa, bẹ́ẹ̀ ti tóbi tó. Hallelujah. Hallelujah. From January to December, let's give God the high praise. Ẹ ó gbé òkúta kúrò lẹ́nu bojì ní ayé mi. Ọmọ láti ẹ̀dá. Ọlọ́run mi ò dá ń sákì. Orí ó ṣe
Orí ògo, orí ayọ̀, la ó fi gbé bàbá ga.
Orí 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 ayọ̀ la ó fi gbé bàbá ga.
Wa ni kò tí wá ní tiwa ló yẹ àwọn ọmọ wí. Nígbà tó ṣùgbọ́n ọpẹ́.
Ọlọ́run o, Ọlọ́run tó pa wá mọ́ nínú ewu November. Hallelujah.
Amen.
Are you ready to dance?
Oh yes.
Are you ready to give God your praise? Begin to the left, to the right. Carry your body wherever you are. Only God is worthy of our praise. Òun ni Ọlọ́run yìí. Ọjọ́ yìí. Wherever you are. Owó, bàbá yóò wó wó wó. A ní kò wó wó wó. Kò dẹ̀ wó rárá. Mo ní kò wó jọjọ. A ní kò wó wó wó. Kòró ṣe ṣe wá. Kò dẹ̀ wó ti wá wá. Ó fi dá wà lọ. Kò wó. A ní kò wó sẹ́sẹ́. Kò dẹ̀ wó sẹ́sẹ́. Kò dẹ̀ wó sẹ́sẹ́. Owó bí mo ṣe wùwà. Bí mo ṣe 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 ṣe. Owó bí mo ṣe sọ̀rọ̀. Mo sọ sọ́dún mi lọ́dún. Ó yá pariwo.
Bí mo ṣe wùwà.
A ní kò wó rárá.
Bí mo ṣe ṣe.
Kò dẹ̀ wó jọjọ.
Bí mo ṣe sọ̀rọ̀.
Ọlọ́run o.
Ó ṣàtọ́jú mi lójoojúmọ́.
Ó ṣàtọ́jú mi
Ó ṣàtọ́jú mi lójoojúmọ́.
Láti kí tún lọ́wọ́ yìí, à ń gbólúwa gani. Ayérayé. Dáadáa Olúwa dára sí wa. Ó yẹ ìgbẹ́lẹ̀ yìí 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 ó gbé ga ní Olúwa ọba ọ̀run yìí ó gbé ga. Ó yá yìí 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 ó gbé ga Olúwa ọba ọ̀run yìí ó gbé ga. Ó yá lẹ́sìn. Fàyè gbà mí Ọlọ́run mi, mo fẹ́ ṣe rere.
Fàyè gbà mí Ọlọ́run mi, mo fẹ́ ṣe rere.
By the time you are going to finish December, the Lord is going to put you in a dominion place. Ó yá fàyè gbà mí Ọlọ́run mi ní December.
Fàyè gbà mí Ọlọ́run mi, mo fẹ́ ṣe rere.
Wọ́n 2025 wọ́n ká lọ ṣe rere tẹ́.
Fàyè gbà mí Ọlọ́run mi, mo fẹ́ ṣe rere.
Wọ́n 2025 wọ́n ká lọ làlùyọ.
Fàyè gbà mí Ọlọ́run mi, mo fẹ́ ṣe rere.
Ó yá wọ́n 2025 wọ́n ká lọ làlùyọ.
Fàyè gbà mí Ọlọ́run mi, mo fẹ́ ṣe rere.
Jọ́dánì rí ọjọ́ ló padà ní. Ẹ̀kẹ́ rí nínú Gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì, ẹ wólẹ̀ fún, ẹ wólẹ̀ fún ọba òkè, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba àwọn gbogbo ayé gbé Jésù ga, gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì, ẹ wólẹ̀ fún, ẹ wólẹ̀ fún ọba òkè, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba àwọn ọba. Ó dáná bá mi sọ wípé fọba tó láyé àti ẹ̀kún rẹ̀ onílé ọ̀la arúgbó ọjọ́. Ó yá kọrin kó sọ wípé "Hey, ọba tí gbàdọ̀ balẹ̀ ọba."
Lọ́rùn o. Sì tẹ́ wà lọ́rùn o. Bóyá kò bá tó bá tẹ́ wà lọ́rùn o. Yóò sì tẹ́ wà lọ́rùn o. See the way you love me. See the way you care for me. You carry my matter for your head, oh, baby. Hey, like a little kid, you watch over me. You know that you see the play, oh, yeah. Hey, ah. From January to now, láti January wá. Okay. Àtiwálé wọ́n ní ẹni bá borí Olúwa o. Sọ́dọ̀bọ̀ ọ̀rẹ́ bàbá mi ọ̀dẹ̀dà tó gbé ọ̀rọ̀ ṣògo. Ọ̀rọ̀ ọmọ mi ṣẹ̀fà ìyàtẹ̀ àjọmọ́ fèsì lóṣù. Àpáta pàrà tó mọ́ mi jáde láti inú àpáta. Ẹ̀fọ́ ọkọ̀ tó ọ̀pá ilé mèrè gbogbo. Hey! Ọba mi tó gbé òkú pupa níyà. Òkú rí ọ̀hún sá. Jọ́dánì rí ọ̀hún padà bẹ́ẹ̀. Ẹni mímọ́ Ísírẹ́lì. Èmi ni tó jẹ́ èmi ni. Ọ̀bánilálejò máa wọ́n fún mi ló máa ń jẹ. Ẹni bàbá rẹ̀ Olúwa. Ẹni bàbá rẹ̀ Olúwa. Ojú kẹ̀kẹ́ yìí tó sílẹ̀ òyà òyà. Ojú kẹ̀kẹ́ yìí tó sílẹ̀ òyà. Ojú kẹ̀kẹ́ yìí tó sílẹ̀ òyà.
Máa fi san wéwẹ́ ọmọ. Kí ni máa fi san wéwẹ́ ẹ̀mí mímọ́? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́.
Áfíríkà ló wà, Nàìjíríà ló wà, máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó dá ọ sáyé. Ọmọ rẹ ó kú, aya rẹ ó kú, ilé rẹ ò dílé onílé, ọmọ rẹ ò dọmọ lọ́run. Ó yẹ kó yẹ Elédùmarè ọba tó dá ọ sáyé. Torí bẹ́ẹ̀ ni mo ń kọrin, mo tọ́ka sí Káfárì níbi ẹ̀jẹ̀ náà. Hey! Ìdánwò lóde nínú tọ́ta gbé dìde. Jésù yóò tọ́ mi lọ, ìṣẹ́gun dájú. A dúpẹ́ lórí gbogbo ọmọ Gọ́mà, gospel musician gbogbo kò ṣọ̀fẹ́. A ò sì kún ara wa, Ọlọ́run a máa yìn ọ́ lógo. Ìwọ tó ń gbọ́rin ayọ̀ yìí, ilé rẹ ò ní dàrú, ọmọ rẹ ò ní dọmọ lọ́mọ, ilé rẹ ò ní dìlé onílé. Lọ́lá Elédùmarè ọba ni. Wò ó ọdún yìí tún lọ ó bàbá. Wò ó sọ wípé gbogbo ẹni tó máa bà ọ́ nínú jẹ́, bàbá bá ọ tì wọ́n mọ́lé. Wò ó ọdún yìí tún lọ. Èmi mà ní Jesus náà. Ọlọ́run mi mò ń mọ́pẹ́ tó dàbọ̀. Ọlọ́run mi kò mọ́pẹ́ tó dà wá. Èrè tó ṣe láyé mi mà ló mú mi wá.
Ọlọ́run mi kò mọ̀ pé tó dàbọ̀. Ọlọ́run mi kò mọ̀ pé tó dàbọ̀. Èyí tó ṣe láyé mi mà ló mú mi wá dúpẹ́.
Ọlọ́run mi kò mọ́pẹ́ tó dàbọ̀. Ọlọ́run mi kò mọ́pẹ́ tó dà wá. Èrè jíjẹ, èrè mímu, lórí ọmọ, lórí aya, níjọ Ọlọ́run ní Nàìjíríà o. Èrè tó ṣe láyé wa mà ló mú wa dúpẹ́ yé.
Ọlọ́run mi kò mọ̀ pé tó dàbọ̀. Ọlọ́run mi kò mọ̀ pé tó dàbọ̀. Èyí tó ṣe láyé mi mà ló mú mi wá dúpẹ́.
Wò ó ọdún yìí tún lọ o. Wò ó ọdún yìí tún lọ. Wò ó ọdún yìí lọ o. Wò ó ọdún yìí lọ. Ẹni tó máa tì wá mọ́lé bàbá bá wà tì wọ́n mọ́lé. Wò ó ọdún yìí tún lọ. Ọlọ́run mi kò mọ́lẹ́ tó lọ wá. Òwe tó ṣe láyé mi mà ló mú mi máa dùn. Yé
Ọlọ́run mi kò mọ̀ pé tó dàbọ̀. Ọlọ́run mi kò mọ̀ pé tó dàbọ̀. Èyí tó ṣe láyé mi mà ló mú mi wá dúpẹ́.
Ọ̀jọ̀ agbára náà tí ọ̀sán lè. Aṣọ́gbọ́n mi mọ̀ kalẹ̀. Ìyàwó méje lórí ní òkè ọ̀run. Àwọn ẹyẹ wọn kèrè lùlí. Yéé! Àwọn ẹyẹ wọn kèrè lùlí. Mo fẹ́ pọ̀ wọ́n. Lùlí òwe ìyàwó méje lórí òkè ọ̀run. Àwọn ẹyẹ wọn kèrè lùlí. Gbogbo aláyọ̀ máa jó sẹ́lẹ̀dùmarè ọba tó dá ẹ̀ sáyé. Ọlọ́run ọba ọlànà, Ọlọ́run ọba lè ní ọba títí lálá. Aláàánú lọ́lọ́run Elédùmarè ọba tó dá wa sí. Olúwarun ló dá wa sí. Olúwarun ló dá wa sí.
Olúwa ni. Ó mọ bó jẹ́ ọmọ, ó yẹ kó máa yẹ Elédùmarè pé kó máa gbé Elédùmarè ọba. Aláàánú lọ́lọ́run wa, Elédùmarè lọ́lọ́run wa. Àtọ́ bàbá má pẹ́ nìkan ní ìbàbá ni. Lọ́ba mi á pèpè tán, lọ́ba mi á yìnyín. Òun ló ti wọlé kú ìpìlẹ̀ tó ṣó ajẹ́ babaláwo rẹ̀ àti sí. Ó ṣòro fẹ́yàn, ó ṣòro fọ́fọ́jú, ó ṣòro fẹ́ni tí ò ní. Ọlọ́run ni Elédùmarè ni.
Your name?
My name is Olufemi Folashade.
What do you say about today's program?
Oh, we bless God, it has come and gone. It was indeed a blessed program.
What's your advice for those are talented singers like you, but they do not find their own talent?
Okay.
They hiding their talent. What do you say about them? What's your advice?
My advice is they should try to build themselves in a way that they will be able to face the crowd. And you know, challenges come with this type of job, but with God, everything will go as planned.
As one of the government executive, what's your plan for members?
My plan, I intend to release an album. By the grace of God, he is on the way.
Okay, thank you, ma'am.
Thank you, sir.
See the way you love me. See the way you care for me. You carry my Wá oṣù 12 láti wá gbé oníbọ̀ rẹ̀ ga. Ọba mi àwẹ̀dá ẹlẹ́dá ẹ̀mẹ̀dá ọba mi tó ṣe gbogbo lódò lódò tó jẹ́ àwọn olódò ọba rẹ̀. Ènìyàn mi ẹ bá mi yọ̀ Olúwa mi ló
South Africa ló wà, Nàìjíríà ló wà, máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó dá ọ sáyé. Ọmọ rẹ ó kú, aya rẹ ó kú, ilé rẹ ò dílé onílé, ọmọ rẹ ò dọmọ lọ́run. Ó yẹ kó yẹ Elédùmarè ọba tó dá ọ sáré. Torí bẹ́ẹ̀ ni mo ń kọrin, mo tọ́ka sí Kálífárì níbi ẹ̀jẹ̀ náà. Hey! Ìdánwò lóde nínú tọ́ta gbé dìde. Jésù yóò tọ́ mi lọ, ìṣẹ́gun dájú. A dúpẹ́ lórí gbogbo ọmọ Gọ́mà, gospel musician gbogbo kò ṣọ̀fẹ́. A ò sì kún ara wa, Ọlọ́run a máa yìn ọ́ lógo. Ìwọ tó ń gbọ́rin ayọ̀ yìí, ilé rẹ ò ní dàrú, ọmọ rẹ ò ní dọmọ lọ́mọ, ilé rẹ ò ní dìlé onílé. Lọ́lá Elédùmarè ọba ni. Wò ó, ọdún yìí tún lọ ó bàbá. Wò ó, sọ wípé gbogbo ẹni tó máa bà ọ́ nínú jẹ́, bàbá bá ọ tì wọ́n mọ́lé. Wò ó, ọdún yìí tún lọ. Èmi mà ní Jesus náà. Ọlọ́run mi mò ń mọ́pẹ́ tó dàbọ̀. Ọlọ́run mi kò mọ́pẹ́ tó dà wá. Èrè tó ṣe láyé mi mà ló mú mi wá.
Ọlọ́run mi kò mọ́pẹ́ tó dàbọ̀. Ọlọ́run mi kò mọ́pẹ́ tó dàbọ̀. Èyí tó ṣe láyé mi mà ló mú mi wá dúpẹ́.
Ọlọ́run mi kò mọ́pẹ́ tó dàbọ̀. Ọlọ́run mi kò mọ́pẹ́ tó dà wá. Èrè jíjẹ, èrè mímu, lórí ọmọ, lórí aya, níjọ Ọlọ́run ní Nàìjíríà o. Èrè tó ṣe láyé wa mà ló mú wa Dúpẹ́ yé.
Ọlọ́run mi kò mọ̀ pé tó dàbọ̀. Ọlọ́run mi kò mọ̀ pé tó dàbọ̀. Èyí tó ti ṣe láyé mi wà ló mú mi wá dúpẹ́.
Wò ó, ọdún yìí tún lọ o. Wò ó, ọdún yìí tún lọ. Wò ó, ọdún yìí lọ o. Wò ó, ọdún yìí lọ. Ẹni tó máa tì wá mọ́lé bàbá bá wà tì wọ́n mọ́lé. Wò ó, ọdún yìí tún lọ. Ọlọ́run mi mọ̀ mọ́lẹ́ tó dàgbà. Òwe tó ṣe láyé mi mà ló mú mi máa dúpẹ́. Yé
Ọlọ́run mi kò mọ̀ pé tó dàbọ̀. Ọlọ́run mi kò mọ̀ pé tó dàbọ̀. Èyí tó ṣe láyé mi mà ló mú mi wá dúpẹ́.
Ọ̀jọ̀ agbára náà bí ọ̀sán lè. Aṣọ́gbọ́n mi mọ̀ kalẹ̀. Ìyàwó méje lórí kí òkè ọ̀run. Àwọn ẹyẹ wọn kéré lúlí. Yéè! Àwọn ẹyẹ wọn kéré lúlí. Mo fẹ́ pọ̀ wọ́n. Lúlí ọ̀rọ̀. Ìyàwó méje lórí òkè ọ̀run. Àwọn ẹyẹ wọn kéré lúlí. Gbogbo aláyọ̀ máa jó sẹ́lẹ̀dùmarè ọba tó dá ẹ̀ sáyé. Ọlọ́run ọba ọlànà, Ọlọ́run ọba lè ní ọba títí lálá. Aláàánú lọ́lọ́run Elédùmarè ọba tó dá wa sí. Olúwarun ló dá wa sí. Olúwarun ló dá wa sí. Ó dá sí tàbí tara, Ọlọ́run àwọn Ọlọ́run ni, Olúwa àwọn Olúwa ni. Ó mọ bó ṣe ọmọ, ó yẹ kó máa yẹ Elédùmarè pé kó máa gbé Elédùmarè ọba. Aláàánú Ọlọ́run wa, Elédùmarè Ọlọ́run wa. Àtọ́ bàbá má gbọ́ nìkan ní ìbàbá ni. Lọ́ba mi á pèsè tán, lọ́ba mi á yìn. Òun ló dúró lé kú ìpìlẹ̀ tó ṣó ajẹ́ babaláwo rẹ̀ àti sí. Ó ṣòro fẹ́yàn, ó ṣòro fọ́fọ́jú, ó ṣòro fẹ́ni tó ní Ọlọ́run ni Elédùmarè ni.
Your name?
My name is Olufemi Folashade.
What do you say about today's program?
Oh, we bless God, it has come and gone. It was indeed a blessed program.
What's your advice for those are talented singers like you, but they do not find their own talent?
Okay.
They hiding their talent. What do you say about them? What's your advice?
My advice is they should try to build themselves in a way that they will be able to face the crowd. And you know, challenges come with this type of job, but with God, everything will go as planned.
As one of the government executive, what's your plan for members?
My plan, I intend to release an album. By the grace of God, he is on the way.
Okay, thank you, ma'am.
Thank you, sir.
Your name?
My name is Oluwafemi Adenobi.
Your position?
I'm Deputy Kosofe Goma.
What do you say about today's program?
It was a wonderful program, it was a wonderful day. You know, with God, man, there's always joy in the house.
There's always joy in the house. The fulfillment of the Holy Spirit gives you joy, especially when you're doing things for God, 100%. I actually enjoyed myself. It was a nice day.
Okay, thank you.